Lórí ètò ìdìbò gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun tó wáyé ní ọjọ́ Àbámẹ́ta tí ṣe Sátidé ọ̀sẹ̀ tí a wà nínú ẹ̀ yìí, èyí tí í ṣe ọjọ́ 15 nínú oṣù kẹjọ ọdún yìí, the 15th of August 2026, níṣẹ́ ni olórí oko orílẹ̀-èdè Nàìjíríà tí gbogbo ìṣàkóso agbára Nàìjíríà wà lábẹ́, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, níṣẹ́ ni ó máa ti fi ìkéde síta, tó ṣe ìkéde tuntun síta lórí ìdìbò gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun, tó sì ti ránṣẹ́ sí gbogbo ọmọ bíbí ìpínlẹ̀ Ọ̀ṣun àti gbogbo àwọn tó lẹ́tọ̀ọ́ láti dìbò pé ó yá, ẹ bọ́ta o, ẹ jáde, ẹ lọ dìbò, kò sí nǹkan tí ó ṣe yín. Òun ti pa àṣẹ fún ọ̀gá àgbà ọlọ́pàá lórílẹ̀‐èdè Nàìjíríà, the Inspector General of Police, Ọ̀gbẹ́ni Túnjí Dísù, àti gbogbo àwọn ẹ̀ṣọ́ aláàbò wípé wọ́n gbọ́dọ̀ dáàbò bo gbogbo àwọn olùdìbò àti gbogbo àwọn tí ó kópa nínú ètò ìdìbò náà láti rí i dájú wípé gbogbo nǹkan lọ ní ìrọ̀wọ́rọ̀sẹ̀. Kì í ṣe ìròyìn mọ́ pé láti ìgbà tí wọ́n ti dá ìpínlẹ̀ Ọ̀ṣun sílẹ̀, ọ̀kan lára ètò ìdìbò tó jẹ́ pé síwájú ìdìbò náà gbogbo nǹkan gbóná janjan, ó le koko, tí ó sì jẹ́ ọ̀kan lára ìdìbò tí ó fẹ́ lágbára jù, ó ní ètò ìdìbò gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun náà, nítorí pé níṣe ó ní àwọn olùdíje ni wọ́n ti ń kọlu àwọn, pàápàá olùdíje méjì tí orúkọ wọn hàn jù, èèyàn gómìnà Adémọ́lá Adélékè tí ẹgbẹ́ òṣèlú Accord Party tó fẹ́ ṣe sáà kejì àti olùdíje fún ipò gómìnà lábẹ́ ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, èèyàn Aṣíwájú Bọ́lá Oyèbámijí. Bó tiẹ̀ jẹ́ pé àwọn méjèèjì lórúkọ wọn hàn nínú àwọn olùdíje bíi 15 tó fẹ́ díje du ipò tó ga jùlọ ní ìpínlẹ̀ Ọ̀ṣun náà, ṣùgbọ́n olùdíje kẹta tó náà tí ó tó lérò díẹ̀ lẹ́yìn yàtọ̀ sáwọn méjì tá a dárúkọ yìí, òun ni abẹnugan ilé-ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ Ọ̀ṣun tẹ́lẹ̀ tó jẹ́ olùdíje tí ẹgbẹ́ òṣèlú African Democratic Congress, ADC, ìyẹn Honourable Najim Abdulsalam. Ṣáò síwájú ètò ìdìbò tó wáyé yìí, ọ̀pọ̀ ẹ̀mí èèyàn ló sùn nítorí rògbòdìyàn òṣèlú tó ń ṣẹlẹ̀. Bẹ́ẹ̀ ni ọ̀pọ̀ dúkìá ó lọ tí ọ̀pọ̀ èèyàn tó sì farapa nítorí ètò ìdìbò yìí. Eléyìí ló jẹ́ kí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu kó tètè kéde síta ní ìrọ̀lẹ́ ọjọ́ Ẹtì tí í ṣe Friday ọ̀sẹ̀ tá a wà yìí, lásìkò tí ètò ìdìbò gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun tó kù wákàtí díẹ̀. Nínú àtẹ̀jáde tí Tinubu fi síta nípasẹ̀ agbẹnusọ ẹ̀, Olóyè Báyọ̀ Ọ̀nànúgà, ìyẹn ló ti jẹ́ kó di mọ̀ wípé kí gbogbo àwọn ará ìpínlẹ̀ Ọ̀ṣun ká jáde, ká má ṣe bẹ̀rù, ká má ṣe jẹ́ kẹ́nìyẹn dúnkòkò mọ́ wọn. Ó ní ẹnikẹ́ni tó bá wù wọ́n ẹni kí wọ́n lọ dìbò wá fún. Bẹ́ẹ̀ ló ní gẹ́gẹ́ bí ojúṣe òun láti dáàbò bo gbogbo ọmọ Nàìjíríà, òun ti pa ọ̀gá àgbà ọlọ́pàá àti gbogbo àwọn lọ́gàá lọ́gàá níbi ẹ̀ka ètò ìdìbò ní ẹ̀ka agbófinró ní àṣẹ láti rí i dájú pé gbogbo nǹkan lọ ní ìrọ̀wọ́rọsẹ̀. Wọ́n pèsè ààbò fún gbogbo àwọn olùdìbò àti gbogbo àwọn tí ó kópa nínú ètò ìdìbò náà, pàápàá àwọn òṣìṣẹ́ àjọ elétò ìdìbò Independent National Electoral Commission, INEC, tí Tinubu sì tún ní kí wọ́n rí i dájú wípé gbogbo nǹkan lọ ní ìrọ̀wọ́rọsẹ̀ àti pé kí àjọ INEC káwọn náà rí i pé kò sí màgòmágó tàbí àwáwí kankan, nítorí pé ètò ìdìbò Ọ̀ṣun yìí ni yóò sọ bí wọ́n ṣe múra sílẹ̀ fún ètò ìdìbò gbogbogbò ọdún 2027 tó ń bọ̀ lọ́nà yìí.